Ṣe tọ́. Pẹ́pẹ́ yìí máa rẹ̀ o. Pẹ́pẹ́ yìí. Pẹ́pẹ́ yìí máa rẹ̀ o. Pẹ́pẹ́ yìí. Ètò kan àrà tún gorí afẹ́fẹ́. Pẹ́pẹ́ yìí. Ẹ jẹ́ ká yìn lọ́rọ̀ bó ṣe yẹ. Ẹ jẹ́ ká yìn lọ́rọ̀ bó ṣe yẹ. Ẹ jẹ́ ká yìn lọ́rọ̀ bó ṣe tọ́. Ó, pẹ́pẹ́ yìí máa rẹ̀ o. Pẹ́pẹ́ yìí. Pẹ̀lú Wálé Kádàrá. Pẹ́pẹ́ yìí. Ibrahim Sambo tún ti yá o. Pẹ́pẹ́ yìí. Pẹ́pẹ́ yìí, pẹ́pẹ́ yìí rèé o. Pẹ́pẹ́ yìí. Ẹ jẹ́ ká yìn lọ́rọ̀ ká gbéga. Ẹni tó ní gbogbo ìyìn ní ká fún. Lọ́mọdé lágbà ẹ sún mọ́ bí. Pẹ́pẹ́ yìí. Ẹni tó ń bẹ láyé ṣóhun ló lè yìn o. Ẹni tó ṣì ń mí ṣóhun ló lè gbéga. Ẹni tó ṣì ń mí ṣe bóhun ló lè ṣọpẹ́. Ah, ẹ jẹ́ ká yìn lọ́rùn ká gbéga. Ẹni tó ní gbogbo ògo ni.
Ọlọ́run ọba Elédùmarè, ẹ jẹ́ á tún fọpẹ́ fún un.
Pẹ́pẹ́ yìí. Pẹ́pẹ́ yìí. Pẹ́pẹ́ yìí. Ètò kan àrà.
Ànẹ́ni tó bá more Ọlọ́run ọba Elédùmarè, ó yẹ kó tó bẹ́ẹ̀ kó fọpẹ́ fọlọ́run ọba dáadáa.
Ẹ jẹ́ ká yìn lọ́rùn bó ṣe yẹ. Ẹ jẹ́ ká yìn lọ́rùn bó ṣe tọ́.
Ṣé wọn náà ti ṣetán láti jọ yan Ọlọ́run ọba Elédùmarè dáadáa lénìí?
Pẹ̀lú Wálé Kádàrá. Pẹ́pẹ́ yìí.
Àlórí ètò tá a pè ní Pẹpẹ Ẹ̀yìn náà látúkalẹ̀ sí lákòókò yìí.
Pẹ́pẹ́ yìí, pẹ́pẹ́ yìí rèé o. Pẹ́pẹ́ yìí. Ẹ jẹ́ ká yìn.
Ọlọ́run ọba ló ṣe bẹ́ẹ̀.
Ẹni tó ní gbogbo ìyìn ní ká fún.
Ìkànnì Àlè Amóye TV and Radio, àwa mọ́núrò la ṣe ń fọpẹ́ fọlọ́run ọba dáadáa. Ẹ bá wa ké sí gbogbo ẹ̀dá tó mọnúrò tó mọ̀ pé Ọlọ́run ṣèun lóore, ẹ bá ń ké sí wọn pé àkókò rèé, a fẹ́ yin Ọlọ́run lákòókò yìí.
Mi ṣóhun ló lè gbéga. Ẹni tó ṣì ń mí ṣe bóun ló lè ṣọpẹ́. Ah, ẹ jẹ́ ká yìn lọ́rùn ká gbéga. Ẹni tó ní gbogbo ògo ní ká fún.
Ó yá o, ẹ kú lé ní gbogbo ibi tẹ́ ẹ ti ń náǹfààní àti máa wò mí gbọ́ mi kedere ní ìkànnì Àlè Amóye TV and Radio tẹ́ ẹ ti ń náǹfààní láti máa wò mí kedere. Ó tọ́jọ́ mẹ́ta àbí a máa rí bẹ́ẹ̀, kó ba lè dá náà ni. Àmọ́ àti dé o láti fi ọpẹ́ àti ìyìn fún Ọlọ́run ọba, nítorí wípé òun gan ni ọba tí ọpẹ́ àti ìyìn tó yẹ fún, láti fi gbogbo ọpẹ́, láti fi gbogbo ìyìn fún òun náà làwa ṣe wèé kó dà. Ẹ jẹ́ atẹ́pẹpẹ ìyìn fún Ọlọ́run tó ṣẹ̀dá gbogbo wa pátápátá, tó fún wa lóore ọ̀fẹ́ láti wà dé àkókò yìí. Fún ìdí èyí, àtútù dé láti wá yìn, á máa yìn dáadáa, àní á máa yìn. Ẹ jẹ́ á kọ́kọ́ gbapá bí, ká kọ́kọ́ gbapá bí yin Ọlọ́run ọba lákòókò yìí.
Ìwọ Ọlọ́run ọba ní ń jẹ́ kábíyèsí, ọba lánàá, ọba lónìí, ọba títí ayérayé. Ìwọ ló mú ẹlẹ́kún di ẹlẹ́rìn, ìwọ ló gbé alágbára ró ṣinṣin ṣinṣin. Ìwọ ni máa bẹ nígbà tí máa bẹ ń bẹ, ìwọ sì ni yóò máa bẹ nígbà tí ò tún ní sí máa bẹ mọ́. Kábíyèsí Olódùmarè, mightier than the thunder of the great waters, mightier than the breakers of the sea. You have exalted my horn like that of a wild ox, fine oil have been poured upon me.
Apá abi tá a gbà wọlé láti yan Ọlọ́run rèé.
Ẹ̀mí Ọlọ́run ló bá mi sọ̀rọ̀, ènìyàn boni lára ó já sọ́lọ́.
Kò sára tá a lè fi yan Ọlọ́run ọba Elédùmarè, àní apá bí náà la fẹ́ gbà kọ́kọ́ fi ìyìn àtọpẹ́ fún un lákòókò yìí.
Ẹ̀mí Ọlọ́run ló bá mi sọ̀rọ̀. Mo lè nìyàn boni lára ó ń já sọ́lọ́. Tó bá bójú ẹ̀yìn o, tó rẹ́ nìkan, tó rẹ́ nìkan, tó rẹ́ nìkan, ṣàtìgbà wípé Ọlọ́run ọba.
Àní béèyàn bá ronú jinlẹ̀, tó bojú wẹ̀yìn wò, tó wo ibi tó ti ń bọ̀, tó wo ibi tó dé, á tó rántí wípé à òun mà ní Ọlọ́run. Irú ẹ̀dá bẹ́ẹ̀ ó yẹ kó fi ọpẹ́ fún Ọlọ́run ni.
Iṣẹ́ ní ká gbà pé Ẹlẹ́dùmarè Ọlọ́run ọba ló lágbára. Ààrẹ lásán ló ṣe mí, ìròyìn wa ń lọ káàkiri ayé o. Àwọn kan sọ pé mo kú.
Bẹ́ẹ̀ ni èrò àwọn kan nìyẹn wípé a ti kú, èrò àwọn kan nìyẹn wípé ká ti dẹni àkọlẹ̀bò.
Orin mọ́ àìmọ̀ pé sọ́rin kíkọ́ lọ́wọ́n bá èrè ló fi ṣe fẹ́ mi.
Àlìámọye TV and Radio, Ọlọ́run ọba ló ṣe é nírọ̀rùn fún wa, kì í ṣọmọ ẹ̀dá èèyàn. Orí ètò tá a pè ní Pẹpẹ Ìyìn náà la wà lákòókò yìí.
Ọ̀rọ̀ Ọlọ́run ọba ni mo rántí o, Ọlọ́run mi tó ń wí pé ìṣòro lè wà ṣùgbọ́n tújú ká, ìwọ má ṣe bẹ̀rù, má ṣe ṣojo, nítorí èmi Ọlọ́run ti ṣẹ́gun ayé gbogbo. The Spirit of God has made me, and the breath of the Almighty has given me a new life. Ẹ̀mí Ọlọ́run sọ mí ìdàtún bí alágbára nígbẹ́ ayé tuntun. Ẹ máa kú àdúró tì mí. Àjálù àbúrò ní wọlé bá wa, ẹ ṣàmì àdúrà tẹ̀bí tàrà.
Àní lórí ètò Pẹpẹ Ìyìn, a fẹ́ yin Ọlọ́run, a fẹ́ gbéga. Ọ̀rọ̀ wa ò ní pọ̀ torí pa a fẹ́ yìn, a máa forin yìn dáadáa ni. Ó dáa, jẹ́ kí n tún kúrò lápá abẹ̀ yẹn, kí n tún gba pa abòmíì ká fi yin Ọlọ́run torí ètò tá a pè ní Pẹpẹ Ìyìn pẹ̀lú olólùfẹ́ yín, ẹni bí ọkàn yín, Adéwálé Elégbèdé, Mr Destiny Wálé Kádàrá, òun náà ló gorí afẹ́fẹ́ báyìí. Ó yá, àní a fẹ́ yin Ọlọ́run ní. Ṣé wọn náà ti ṣe tán? Wò ó, gbogbo ọ̀nà la máa gbà, a máa gbé wọn wọnú ara wọn, wọnú ara wọn láti fi yìn ín ni. A máa yìn ín dáadáa. Ṣé wọn náà ti ṣe tán? Ó yá, jẹ́ ń gbapá bí kí n tún fi yin Ọlọ́run ní dédé àkókò yìí. Ẹ kú kalẹ̀.
Gbangba gbangba. Jọ̀rọ̀jọ̀rọ̀. Kàbìtìkàbìtì tó dá ayé, fẹ̀ǹfẹ̀fẹ̀ǹfẹ̀ tó dá ọ̀run, ẹ̀yin lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀ọ́sí gbangba gbangba o. Ọlọ́run tó fìdí ayé sọlẹ̀. Kàbìtì kàbìtì o. Kábíyọ̀ọ́sí, kábíyọ̀ọ́sí. Gbangba gbangba. Jọ̀rọ̀jọ̀rọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, ẹ̀yin máa lọ́ba lórí ohun gbogbo. Jésù kábíyọ̀ọ́sí.
Ṣẹ́yìn náà ṣẹ́yìn yin Ọlọ́run ṣá.
Wẹ̀yìn wò, ẹ̀ ń wo oore tọ́lọ́run ọba mi Èdùmàrè tó ti ṣe fún yín látẹ̀yìnwá.
Fẹ̀fẹ̀fẹ̀fẹ̀.
Ṣé ẹ̀ ń wo oore tọ́lọ́run ọba mi tó ń ṣe fún yín lọ́wọ́lọ́wọ́?
Orí ohun gbogbo tàbí ọmọ sí.
Ṣé ò gbàgbé oore tọ́lọ́run tún ṣì máa ṣe fún yín?
Ní gbangba gbangba o, arúgbó ọjọ́, òkè gàgàrà lẹ́yìn onígbàgbọ́ o.
Báwo gan ni wọ́n ṣe ń kí, báwo ló ṣe ń yìn ín?
Fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ o, tó dá ọ̀run, ẹ̀yin lọ́ba, ẹ̀yin lọ́ba lórí gbogbo.
Ṣó wọlé Moshood SMD Sport, báwo ló ṣe ń yin Ọlọ́run?
Ẹ fi ìyìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Hey! Àánú rẹ̀. Ọba tó mú mi tútù jáde.
Bẹ́ẹ̀ ni òun ni.
Nínú àpáta.
Àhá.
Òun ló rọ̀ mánà látòde ọ̀run wá.
Bí n bá sì yin Ọlọ́run ọba Elédùmarè, inú mi á sì máa dùn.
Tí ó ṣeun.
Àní ayọ̀ mi a máa kún ní gbogbo ìgbà tí n bá ń fi ọpẹ́ àti ìyìn fọ́lọ́run ọba.
Ní ti májẹ̀mú rẹ̀, Jésù lánàá lónìí, Jésù títí ayérayé o. Bá mi àgbàlagbà. Hey!
Àlìámọye TV and Radio, ẹ ṣeun fún ìfẹ́ eléyìí tẹ́ ẹ gbé kalẹ̀ yìí.
Kò fọ́hùn o, ó kú nítorí.
Tẹ́ ń lè jẹ́ ká lè máa yin Ọlọ́run, ká máa fọpẹ́ fún nígbà gbogbo.
Ọlọ́run mi o, ẹ ṣé o. Ọba tó lé ọ̀tá wá sẹ́yìn, hey, létí òkun pupa, ó fọwọ́ agbára mú wa là òkun já. Hey, nítorí àánú rẹ̀ ó dúró títí láé. Àdàgbàdàgbà má pààrọ̀ oyè, Olúwa tó lé tó ní agbára. Hey, akọ má tìkà lẹ́yìn. Hey,
Àníṣẹ́wọ náà ṣóun fi ààyè sílẹ̀ láti máa fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run tó ń ṣe ẹ́ lóore ní gbogbo ìgbà.
Ọlọ́run tó fìdí ayé sọlẹ̀ o. Òyígíyigì arúgbó ọjọ́. Adẹ́dá ṣẹ̀dá wẹ̀dá mẹ̀dá o. Àtúbọ̀jáyé ẹlẹ́rù ní. Gbanigbani má fi tìbọn ṣe.
Ẹ ti mọ̀ yìí pé ní gbogbo ìgbà táwa bá ń fi ọpẹ́ fún Ọlọ́run tá a yìn ín, kì í ṣe pé apá abìkan la máa dúró sípa afẹ́ yìn ín. Gbogbo ọ̀nà náà la máa ń fi yin Ọlọ́run, nítorí wípé gbogbo wa pátápátá ni Ọlọ́run ọba Elédùmarè ló ń béèrè ọpẹ́ lọ́wọ́ gbogbo wa fún oore eléyìí tó ti ṣe, oore eléyìí tó tún ṣe lọ́wọ́lọ́wọ́, oore tó tún sì máa ṣe nínú ayé gbogbo wa. Fún ìdí èyí, àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àtẹlẹ́sìn àbáláyé, gbogbo wa pátápátá náà ló lọ́pẹ́ níwájú Ọlọ́run ọba Elédùmarè. Ẹ jẹ́ kí n tún yà kúrò lápá abẹ̀ yẹn, kí n tún gbapá abòmíì láti fi ọpẹ́ fún Ọlọ́run ọba Elédùmarè.
Dades BT Creator.
Oho, alhamdulillahi, mo mọpẹ́ wá bó ṣe tó tèmi tó rẹwà tó gún régé. Bọ́lọ́hún mi bá fẹ́ nǹkan àjẹwẹ́rẹ́, kò ṣeé fogun mú ìbà rẹ̀ nídáyé. Èrò rẹ̀ ni yóò ṣẹlẹ̀, ọba bóyá kọ́. Ṣé mi ti lé nìyàn tí mo lọ́lọ́lá? Ìwọ ni mo ní àlà, ó dẹ̀ wá dúró, ó bójú mi jẹ́. Máa fọpẹ́ fọpẹ́ fọlọ́run ìyanu, èmi ò ní yẹ kó ṣe ó ṣe, mo dúpẹ́ mọ́pẹ́ Ọlọ́run.
Mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí pé let's talk more music la máa fi ṣe.
Nítorí ẹ ajátọ̀ ìbá.
Àní ọpẹ́ ìyìn la máa fi gbé Ọlọ́run Ọba Elédùmarè ga. Ṣéwọ náà ṣetán láti yìn ín dáadáa?
Lónìí bẹ́rù balẹ̀ dúpẹ́ tilẹ̀ tó ń rí yọ àlékún.
Alhamdulillahi, thank you, o ṣeun.
Bẹ́rù balẹ̀ dúpẹ́ ẹnìyẹn àgbà ọ̀tún oore o.
Alhamdulillahi, thank you, o ṣeun.
Bóyá àpọ̀nlé ọgbọ́n àjìbá sì tù akọni tí ẹ̀bùn fi inú ẹ̀ ṣe bùgbé tó dunlẹ̀ tó dáńtọ́. Mo tún gbọ́túndé ẹ̀jẹ̀ ń bọ́ ọ̀kan wọ̀ọ̀kan orin. Mi ò sùn lé rárá, mi ò yẹ gbọ̀nà tuntun yọ. Ṣé mi tí ń dúró lẹ́ni tó ń ra kòró lé? Gbogbo ògo fáláwù tó ní kẹ̀bùn mi tayọ. Yàtọ̀ sí ti twinkle twinkle little star akọrin. Bíkẹ́ ò dúró mi ò ní pẹ̀kun àwọn dúpẹ́. Fọba dánitẹ́nìkan ò dá tó ga jù yẹpẹrẹ. Mo sọpẹ́ sọpẹ́ o, mo sọpẹ́ sọpẹ́, mo sọpẹ́ sọpẹ́ fẹ̀yìn fọlọ́run àánú. Sọ̀wọ́ pé mo dá ẹ mọ̀ lọ́lọ́run ò wá tọpẹ́. Bẹ́rù balẹ̀ dúpẹ́, bẹ́rù balẹ̀ dúpẹ́ tilẹ̀ tó ń rìn yọ̀rá lékún.
Alihamdulilayi, Ọlọ́run Ọba aláàmú ń dúpẹ́.
Mi ò ṣeun.
Nítorí pé oore tó ń ṣe fún mi, èmi mọ rírì ẹ̀ ni mo ṣe ń dúpẹ́ oore. Níkànnì Àlìyámóyé TV and Radio, amóore tí wọ́n Ọlọ́run ṣe fún wa náà la ṣe ń dúpẹ́.
Olúwa bí dúpẹ́. Ìyẹn ṣànírísìn tí mo ṣe ń kíbo sí wípé Ọlọ́run tèmi tọ́pẹ́ o. Ọlọ́run tèmi tọ́pẹ́, mo ń rọ́wọ́ àánú látìgbà tí n ti ń bàbọ̀ lọ́jọ́ tí mo ń jóyún.
Mélòó gan ni mo fẹ́ kà nínú oore ìwọ Ọlọ́run gan? Mélòó ni mo fẹ́ kakuléètì nínú ẹ̀?
Ọmọ àfọwọ́gbé padà jẹ́ ènìyàn ó
Mo ti wò ó lọ́jọ́ kan pé ṣé kí n tiẹ̀ gbé kakulétọ̀ kí n kakuléètì oore tọ́lọ́run ṣe fún mi.
Ẹni takọrin ọpẹ́ sókè fọlọ́run mo mọpẹ́ wá.
Mò ń kakuléètì ẹ̀ lọ́wọ́ ni kakulétọ̀ kú.
Jẹ́ ṣẹ́kù adúpẹ́ gbogbo nǹkan tó ládùn kọ́kọ́ kòrò láhàn rí.
Mo ti gbìyànjú, mo ti lọ, mo ti pe àwọn tó wà lókè òkun, mo ní kí wọ́n dákun, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n bá ń kakuléètì iye oore tọ́lọ́run bá mi tí wọ́n mọ̀ epo ti ṣe wọ́n.
Padà wá tètè mo màmá fọpẹ́ fẹ̀yìn fọlọ́run ìyanu. Bẹ́rù bá lè dúpẹ́, bẹ́rù bá lè dúpẹ́ tilẹ̀ tó ní tẹ́lẹ̀ alékún o.
Ṣẹ́yìn náà ṣẹ́ ń dúpẹ́ ṣá. Àní ẹ má yàǹbára mọ́ oore jẹ sọ́dọ̀ Ọlọ́run Ọba Elédùmarè torí oore tọ́lọ́run ṣe fún yín. Àlẹ́ájì àlàájà, ẹ máa dúpẹ́. Gbogbo múmìnà, gbogbo múmìnì òdodo, ẹ máa fi ààyè sílẹ̀ láti máa fi ọpẹ́ fọlọ́run nígbà gbogbo.
Pẹ́ni tí wọ́n bí ní òhò wàrà aṣọ ẹ̀yẹ bora. Òbí bí mi wọ́n jó wọ́n yọ wọ́n náwó ṣùgbọ́n détí owó báyọ̀ ń kọ́ sẹ́nìkan lè bí ọba ni. Sàmẹ́nà lọ́jọ́ yẹn tọ́ ìbànú sọmọ.
Àní Ọlọ́run Ọba Elédùmarè, mo ronú jinlẹ̀, mo rí i wípé ìwọ gan lọ́ba tí ọpẹ́ yìí yẹ. Torí pé ńgbà tí mo jí láàárọ̀ yìí, mo wọ̀ tún wò sí, mo wòye pé tó o bá ti pa mí lálẹ́ àná kí n mo fẹ́ dà gan. Bó o bá ti pa mí kó tó dè ní kí n mo fẹ́ dà. Bó o bá ti pa mí kó tó di àkókò yìí, kí ni mo fẹ́ bá ẹ fà? Ṣé báwọn kan lájọ bẹ̀rẹ̀ oṣù kínní náà ọdún yìí, àwọn kan lájọ ṣe oṣù kejì, àwọn kan gbìyànjú wípé kí wọ́n bá wa wọ oṣù kẹta, wọn ò ní orí ọ̀fẹ́. Bẹ́ẹ̀ àwọn kan àjọ bẹ̀rẹ̀ oṣù kẹjọ tá a wà nínú ẹ̀ yìí ni èní ọjọ́ 5 oṣù kẹjọ ọdún 2023 ní ìta ń sọ yìí, ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti máa filẹ̀ ṣe aṣọ bọ́ra. Kí ló wá dé tèmi ò ní dúpẹ́? Kí ló dé tí mi ní yìn ẹ́?
Ṣakiru Dini Lawale ọmọ Abẹ́òkúta ní tókù kọ́lọ́ ń jẹ́ ògbà ayé pẹ́ bó tún wù jẹ̀bù. Àwọn tí lọ́jọ́ ìbí rẹ̀ 25. Iṣẹ́ mi á máa dùn kò ní kóró. Tọkọtaya iṣẹ́ mi á máa dùn kò máa ní kó.
Àní mọ bó o ṣe máa máa yin Ọlọ́run Ọba Elédùmarè fóore tó ń ṣe nínú ayé rẹ̀. Ó yẹ jẹ́ kí n tún kúrò lápá abẹ̀ yẹn, ẹ jẹ́ n tún gbapá abòmíì, torí pé gẹ́gẹ́ bí mo ṣe sọ, Let's talk more music, much music, more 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 music náà la máa fi ṣe. Akànfẹ́ yìí ni torí wípé oore tó ń ṣe fún wa ó pọ̀ ju ẹjọ́ wẹ́wẹ́ lọ. Ẹ jẹ́ ẹ tún gbapá bí kí n fi yan Ọlọ́run dáadáa.
Ọlọ́run ọba nìkan lèmi ó máa sìn bá wa sí. Àlọ́ Ọlọ́run ọba nìkan lèmi ó máa sìn bá wa sí. Ẹ̀ẹ́n alábíà
Kí n lọ sí lórúkọ mi. Wọ́n fẹ́ fà mí léde kí n tún gẹ̀lẹ́bẹ̀ jáde. Ọlọ́run ò jẹ́ o. Dem dey pray make I fall yakata. Ọlọ́run ò jẹ́ o. Wọ́n mele aláwo, wọ́n mele oníṣègùn. Ọlọ́run ò jẹ́ o. Èrò wọn lórí mi ti já sófo. Ọlọ́run ò jẹ́ o.
Ìpínlẹ̀ tí Jésù fi lélẹ̀ lèyí o, ní bàbá ládùúrà ń tọ̀. Kẹ̀dá máa ṣe rò pé ó yẹ kúrò níbẹ̀, ó dúró lórí àpáta o. Wọ́n gbà pé mi lọ̀gá ńlá o, ìbá wa sí pàṣọ wọn. Lé bàbá bàràkà o, mo gbà kọ́lọ́ máa lọ ká o.
Wọ́n fẹ́ fà mí léde kí n tún gẹ̀lẹ́bẹ̀ jáde.
Àní gbogbo èrò ọ̀tá náà lọ́wọ́n ọba Elédùmarè ní òfin ààyè ẹ̀gbà wọ́n. Gbogbo bí ọ̀tá ṣe ń ní lérò wípé kádẹni àbùkù, kádẹni ẹ̀tẹ́, kádẹni ẹni ìpò mọ́lẹ̀, gbogbo ẹ̀ náà ni ọlọ́wọ́n ọba ni ò fún wọn láàyè. Gbogbo bí ọ̀tá ṣe ń bínú, gbogbo bí ọ̀tá ṣe ń gbà á lérò wípé kó bàjẹ́ fún wa, kádẹni ilẹ̀, gbogbo ẹ̀ náà lọ́lọ́wọ́n ọba ò fún wọn láàyè, tọ́lọ́wọ́n ọba ò jẹ́ ẹ̀.
Màláìka mẹ́wàá kọjú sí wọn kó máa bá wọn jà. Wọ́n yẹ̀ṣẹ́ kó yẹ̀ṣẹ́ o, wọ́n ló mọ̀ kó ló mọ̀ o. Lékeleke bá mi lékè o, ẹyẹ àdàbà bá mi lékè. Wọ́n fẹ́ fà mí lékè kí n tú kẹlẹ́bẹ̀ jáde. Ọlọ́run ò jẹ́ o. Dem dey pray make I fall yakata.
Àní ọ̀tá wá lóru, wọ́n gbìyànjú wípé kí wọ́n pa wá lóru, Ọlọ́run ọba ò jẹ́. Wọ́n wá lọ́sàn-án wípé kí a ní ásídẹ́ǹtì lọ́sàn-án, Ọlọ́run ọba ò mà jẹ́. Wọ́n wá ní gbogbo ìgbà wípé kó lè bàjẹ́ fún wa, ká dẹni àbùkù, ká dẹni tí wọ́n máa yẹ̀yẹ́, ká dẹni tí ayé máa rí sá, ṣùgbọ́n Ọlọ́run ọba ò fún wọn láàyè. Kí ló dé tà ní fi ọpẹ́ àtìyìn fọlọ́run ọba Elédùmarè?
Oṣopọ̀ kan lọ́hùn ò ní jẹ́. Oògùn wọn ti bàjẹ́ o, bọ́ fẹ́ bọ́kọ̀ bọ́ bàjẹ́ o. Ọlọ́wọ́n bá ló ń pẹ̀lẹ́ yìí mi, tiwa ò ní bàjẹ́ o.
Gẹ̀lẹ́bẹ̀ jáde.
Gbogbo bí ọ̀tá ṣe ń gbógun, gbogbo bí àjẹ́ ṣe ń sáré pé kó bàjẹ́ fún wa, Ọlọ́run ọba ò fún wọn ṣe. Nítorí ẹ̀ náà làwa ṣe ń dúpẹ́, la ṣe ń fìyìn fún Ọlọ́run ọba Elédùmarè ní ìkànnì Àlẹ́ Àmúyẹ TV and Radio. Ẹ wò ó, ẹ jẹ́ ń dé ojú ọjà kí n polówó ọjà, torí pé oore tọ́lọ́run ọba Elédùmarè tó ń ṣe fún wa ní ìkànnì Àlẹ́ Àmúyẹ TV and Radio ó kọjá kéèyàn kó kàn fi ẹnu lásán kó kàn fi wí. Ẹ jẹ́ ń dé ẹ̀ka ìpolówó ọjà, bẹ́ẹ̀ ń bá lọ bí ń bá padà dé, àá tún wá tẹ̀síwájú lónìsàn pẹ̀lú fífi ọpẹ́ àti ìyìn fún Ọlọ́run lórí ètò tá a pè ní Pẹpẹ Ìyìn ní ìkànnì Àlìyámọye TV and Radio. Ẹ má tí ì yí kúrò ńbẹ̀, mo ń padà bọ̀.
Gbogbo aláfẹ́ gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge. Of Zion. Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́. House of Zion.
Wọ́n gbà pé mi lọ̀gá ńlá o. Ilé bàbá bàràkà o.
Gbogbo aláfẹ́ tó gbayì ṣó ń kọjá lọ sí House of Zion. House of Zion, the name I know when we lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn design ṣiríṣi àtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí. Tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lò gbà. Mo débẹ̀, ojú mi gbòógè gbọ́n pa fashion. Tẹ wá nílò jàlábíà àti àbá House of gbogbo ẹ̀rà. Àní fi ọ̀rọ̀ Giant Redeemed Church Agape Ọlọ́runṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Zion 618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. So those quack is have in-depth details on how to successfully without stress and secure your permanent visiting and tourism visa, student visa to places like Europe. At Tausaf Travel, your visa for you. UK, USA, and are you waiting for Tausaf Central Mosque? 802 733 0900 or 080. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tours.
وبيت الإله مدى الدهر من سابق يكرم فإني بيت الإله لا يهدم أحد ومن أراده يلقى عذابا أليم. Arẹwà mo dé torin tìlù dé, ẹni láyà ló ń jẹ́ṣu ọba. Ọ̀rọ̀ gbẹnu sókè wakọ̀ òyà, orin tuntun dé pẹ̀lú ohun tuntun. Ìbẹ̀rù bójò sí fákìrì ẹ lọ mọ́ díje wá bò jẹ́ ti ìdíje. Tábà gbá tábà ò tábà jẹ́jẹ́ àlàpà pẹ́kú tiye tí èdè o. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi látànà wá, ẹ súnmọ́ bí wá. Iṣẹ́ Ọlọ́run kò séèyàn tó yé o, mo sọ díẹ̀. Iṣẹ́ Ọlọ́run ọba kò yẹ nìkan rárá. Iṣẹ́ Ọlọ́run ọba.
Àní iṣẹ́ ọwọ́ Ọlọ́run ọba Elédùmarè kò sí ẹ̀dá kankan tó yé. Ṣebí torí ẹ̀ náà la ṣe tẹ́ pẹpẹ ẹ̀yìn láti fi yìn ín.
Torí pé wòlíì fẹ́ pátá ni. Àti pé àríran fẹ́ jẹun ni. Àwọn yẹpẹ tó ń lù sábì fìrífìrí náà rí tọ́ba rí tán ni aráyé ìbá ti mú wọn lọ́lọ́run wọn láyé. Àwọn yẹpẹ tó ń lù sábì fìrífìrí náà rí tọ́ba rí tán ni aráyé ìbá.
Orí ètò pẹpẹ ẹ̀yìn náà la ṣe wà ní ìkànnì Àlìámọye TV and Radio tẹ́tí náà àǹfààní láti máa wò wá kedere. Ẹ má gbàgbé wípé bí ẹ ṣe ń wò wá ẹ náà lẹ ní àǹfààní láti bá wa pín kárí ilé, kárí oko, ní gbogbo ibi tẹ́ ti ní àǹfààní láti máa wò wá pátápátá, kí àwọn èèyàn tó kù náà kí wọ́n lè darapọ̀ mọ́ wa láti jẹ̀gbádùn àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Ẹ rí i pé à ń yin Ọlọ́run ní lákòókò yìí, káwọn èèyàn wa náà kí àwọn náà kí wọ́n lè darapọ̀ mọ́ wa nípa yíyin Ọlọ́run ọba Elédùmarè. À ń yin Ọlọ́run ni nítorí wípé iṣẹ́ ọwọ́ rẹ̀ kò sí ẹ̀dá kan tó yé, àwa márìdì ni Ọlọ́run ọba Elédùmarè.
Wọn ò lè sọ tó bá ṣe pọ̀ mọ́ aráyé ìbá ti mú wọn lọ́lọ́run wọn láyé. Àtòbí ni pé kọ́tàmọ́ kò yàn lágbára tí wọ́n lè bá kí ni ó dá lọ́la wọn ò lè sọ ó. Aráyé ìbá ti mú wọn. Ìbá ìyẹn ni pé àkúlẹ̀yàn gbogbo wa Ọlọ́run wa ló yé. Àkúlẹ̀yàn gbogbo wa ẹ lọ́gbà kò yẹ ọ̀gá kankan wàláyé kò yẹ ní ìwò ni gan. Kò yẹ àfa wa. Torí ṣe gbogbo ọmọ tọ́ka ní mímọ̀ ṣàdúrà fúnlá ni wọ́n ṣoríire. Àwọn kan tó bá ṣe fáwọn ni ò aráyé ìbá ti mú wọn. Torí pé ṣe gbogbo ọmọ tọ́ka ní mímọ̀ ṣàdúrà fúnlá o ni wọ́n ṣoríire. Àwọn kan tó bá ṣe fáwọn ni ò aráyé ìbá ti mú wọn. Ṣùgbọ́n ṣá.
Bẹ́yìn náà ṣe ń darapọ̀ mọ́ wa, tẹ̀ ń wò wá lójú òpó Facebook, tẹ̀ ń wò wá lójú òpó YouTube, Ẹ bá wa pín kárí ilé, kẹ́ ẹ bá wa pín kárí oko, kí gbogbo àwọn èèyàn tó kù náà kí wọ́n lè darapọ̀ mọ́ wa láti jẹ̀gbádùn ètò wa lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ yìí pé ní ìkànnì Àlè Amóye TV and Radio, àwa ti gbẹrẹgẹ jígẹ̀ bẹ́ẹ̀ láti kalẹ̀ kà bí òṣùmàrè. Ọlọ́run ọba ló sì ṣe é ní ìrọ̀rùn fún wa tó jẹ́ kó máa rọ̀ wá lọ́rùn ṣe ní gbogbo ìgbà. Nítorí ẹ darapọ̀, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa pe àwọn tó kù náà kí wọ́n darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ ẹ tún gbapá àbòmíì ká tún fi yin Ọlọ́run dáadáa, nítorí wípé ìyìn àti ọpẹ́ òun náà la fẹ́ fún Ọlọ́run dáadáa.
Biggie, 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 biggie. Epa,
Dr. G.
Epa. Yeah. Oh, oh, oh. Testimonial, Mr. Jaga. Yeah. Ooh. I don't know how to describe you. I don't know how to explain you. If I say you good, you are more than good. If I say you nice, you are more than nice. If I say you awesome, you are more than that. The only way I can describe you, Lord, you're so biggie, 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 biggie. My God is so big, biggie, biggie.
Sanitarian Akínọlá Olúwarántí mi.
Biggie, biggie, biggie. Holy Ghost, you are big.
Ṣe ń fọpẹ́ fọlọ́run ní gbogbo ìgbà.
Jehovah, you are big, oh. Biggie, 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 biggie,
Ẹ bá ń kí ọlọ́jọ́ bí èní.
Biggie, biggie, biggie.
Kẹ́ ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣó ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run dáadáa.
When I look at this world,
Kẹ́ ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣó sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fóore tó ṣe.
Then how big is our God? I don't know.
Àlíbùkìyà àtọmọlára ọlọ́jọ́ bí èní, ó mà kú oríire.
Hey, we are the pillar, this called the
Ọkọ àṣeyẹ ìní o.
Angels bow before him, heaven and earth adore him. The only way I can describe.
Máa fọpẹ́ fọlọ́run, máa yìn dáadáa, Àlíbùkìyà àtọmọlára ọlọ́jọ́ bí.
My God is so big, biggie, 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 biggie. Jesus,
Máa sọ fọlọ́run pé Ọlọ́run, you are too big, you are too much.
Holy Ghost, you are big, biggie, biggie,
Àlíbùkìyà sọ pé Ọlọ́run tó á lè.
Biggie, biggie, biggie. My God is so big, biggie, biggie.
Torí pé ọ̀pọ̀ ló wù wọ́n káwọn náà lóore ọ̀fẹ́ láti máa ṣayẹyẹ ọjọ́ ìbí tí wọ́n lóore ọ̀fẹ́ yìí.
I came to you so poor.
Aha.
I came to you so dirty.
Àlíbùkìyà àtọmọlára, happy birthday to you, ma.
Now you make my life robust, robust. My back I can't go robust, robust. You make my ministry robust, robust. My family.
Lórúkọ gbogbo wa pátápátá ní ìkànnì Àlè Àmọye TV and Radio náà la fi ń kí Àlíbùkìyà àtọmọlára pé ẹ kú àṣeyẹ ìní o.
So big, biggie, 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 biggie.
Bẹ́ẹ̀ là ń gbà ládùúrà yìí pé igba ọdún ọdún kan ni.
Biggie, biggie. Holy Ghost, you are big, biggie, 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 biggie. Jehovah, you are big, oh.
Ẹ má gbàgbé láti máa fi ọpẹ́ fọ́lọ́run nígbà gbogbo.
Big, biggie, biggie.
Èèyàn tó náǹfààní láti sọ pé òun ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí.
My tomorrow, bigger than my future, bigger than what I can imagine, bigger than what I can see, bigger than what I can feel. Jesus, you are bigger, bigger than any challenges, bigger than poverty, bigger than any disease, Bigger than death, bigger than the world.
Oh yes. Oh yes. Bẹ́ẹ̀ ni. Àná ó tóbi. Ó tóbi. Ó tóbi.
You still live inside her.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run.
Ọba tó dára rẹ̀, tó náyọ̀ ara rẹ̀, tó bíra rẹ̀, tó tọ́ra rẹ̀, sọ̀rọ̀ ẹ̀ lórúkọ. Tó ní èmi tí ń jẹ́ èmi ni ó.
Kábíyèsí o.
Ọ̀dà yóò.
Kábíyèsí.
Ọ̀dà ọ̀run. Ọba tó ti ń bẹ.
Kábíyèsí.
Kí bẹ̀bẹ̀ tó máa bẹ. Ọba tó ti ń jà. Kí dàda tó máa da. Ọba tó máa wà nígbà táyé ò ní sí mọ́.
Òun ni.
Ọlọ́run ọ̀rọ̀. Ọ̀rọ̀ tó dé nìyàn. Ọ̀rọ̀ tó fọ̀hún ládàmọ́ ènìyàn. Ọlọ́run ọlọ́rọ̀. Ọba tó gbé ọ̀rọ̀ rẹ̀ gájọ orúkọ rẹ̀ lọ. Ó àkìkì tán. Ọba táǹkì tá lè kìkì tán. Àgbègbè tán. Ọlọ́run tá gbé tá lè gbègbè tán. Àgbòwò tán. Ọba táwọn tá lè wòwò tán. Àjẹjẹ tán. Ọlá tá ń jẹ tá lè jẹ tán.
Òun ni.
Àrírí tán. Ọba tá ń rí tá lè.
Rí tán àtọ́rí ẹni tó sùn ọ̀rọ̀ ṣe ni àsọ lórí burúkú dolórí ire ni.
Àní Ọlọ́run ni, Ọlọ́run ni bẹ́ẹ̀ yẹn bá bẹ́ẹ̀ lọ.
Àfẹrújọba ni ó ògbèjà oníjàkẹ́rọ̀ Oníjà jagun la bí. Bàbá mi ti ń gbénu ọ̀run, ẹrù ti ń gbọmọ lẹ́rù. Bàbá o, ọba mi tó wọnú kẹ́tẹ́kẹ́tẹ́ bàlámọ̀ sọ̀rọ̀ bí ènìyàn, ọba ńlá o. Mo súnmọ́ ba nígbèjẹ́, mo jìnnà sọ̀bà nígbẹ̀jọ arọ́bà fi lọ́ba pa.
Kábíyèsí o. Kábíyèsí o.
Bàbá o, mi ò torí ọfín.
Kábíyèsí o.
Ragata maraka ira rẹ̀ òsàdí radira tẹ̀yìnà ragata ira dọ́ndà ma ira mane bara.
Àní ẹ jẹ́ á fi ọpẹ́ àti ìyìn fọ́lọ́run ọba Elédùmarè dáadáa náà ni ìkànnì Alẹ́ Amóye TV and Radio náà láwa yìí lórí ètò tá a pè ní Pẹpẹ Ìyìn pẹ̀lú olólùfẹ́ yín, ẹni bí ọkàn yín, Adéwálé Elégbèdé, Mr Destiny Wálé Kádàrá náà láti ń fi ọpẹ́ àti ìyìn fọ́lọ́run ọba Elédùmarè nítorí àlébùkì art ọmọlára ọlọ́jọ́ òbí. Ó yá, jẹ́ ń fi eléyìí ká fi dúpẹ́ fọ́lọ́run dáadáa. Ó yá, ọpẹ́ yẹn rèé.
نور الله أشرك نور الله ونفس حكم الله وثبت أمر الله وبعزة الله وبقدرة الله محمد نور الله والحمد لله. Allah la ilaha illallah. Walhamdulillahi. Allah la ilaha illallah. Ìmọ̀lẹ̀ Ọlọ́run ọba, ọba tó nílé ayé, ọba tó ṣẹ̀dá ọ̀run, tó ṣẹ̀dá gbogbo nǹkan pátápátá. Àṣírákẹ́ nùrù láàyè. Ìmọ̀lẹ̀ Ọlọ́run ọba yẹn ni kó máa bá gbogbo wa gbé. Àṣírákẹ́ nùrù láàyè. Wọnàfàṣà òkè mọ́ láàyè. Wasabata amúrúláyè. Muhammadu nùrù láàyè. Walhamdulillahi.
Àníṣe ń ṣe alihamdulilayi.
Àtúntì dé ọba Olúwa Aláwo. Àtúntì dé ọba Olúwa Aláwo.
Àníkẹ́ máa fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run náà ni mò ń gbìyànjú àti ṣe àlàyé ẹ̀ fún yín.
Aláwo.
Mùmìnì, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run dáadáa. Onígbàgbọ́ Kìrìsìtẹ́nì, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run dáadáa. Ẹlẹ́sìn àbáláyé, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run dáadáa.
Láti wá lùbáríkà Aláwo. Aláwo
Níkànnì Àlẹ́ Amóye TV and Radio, àwa mọ rírì Ọlọ́run dáadáa. Òun ló ń jẹ́ kí ọpẹ́ wa kó máa pọ̀ ní gbogbo ìgbà.
Wà nùrù nùrùkà.
Bàbá wa Sheikh Mustapha Abdulwasiu Tawhid Aliamoye Alẹ́gbáwì.
Wà ná.
Wọ́n mọ oore Ọlọ́run dáadáa, wọ́n mọ rírì Ọlọ́run dáadáa. Nítorí ẹ̀ ni wọ́n ń ṣe lè máa fọpẹ́ fọlọ́run ní gbogbo ìgbà. Màmá wa Alájà Seida Tawhid, àwọn náà mọ rírì Ọlọ́run gan. Béèyàn bá sì mọ orí Ọlọ́run, kìkì ọpẹ́, kìkì ìyìn náà ni ó máa fi fún Ọlọ́run ní gbogbo ìgbà.
Àmì lẹ́yìn ọba sátìrà.
Ó wù àwọn kan náà kí wọ́n lọ ìlú Mẹ́kà kí wọ́n bọ̀. Ọlọ́run sì bá wa fún bàbá wa àti màmá wa Àlẹ́àmọye, wọ́n fún wọn ní oore ọ̀fẹ́ láti lọ sílùú Mẹ́kà láyọ̀ àtàláfíà. Wọ́n tún dé bá wa láyọ̀ àtàláfíà. Kódà Inú gbogbo wa dùn, ayọ̀ wa kún.
وأن الوباء بجاه سيد الورى يا من بيده الملك والملك
Jàlábíà tí bàbá bá bọ́ ara bọ̀ ní Mẹ́kà.
الجبر والجبروت إنما أمره إذا أراد شيئا
Ó ń kanná yẹrẹnyẹrẹ báyìí ni.
فيكون.
Nítorí pé amóore Ọlọ́run náà ni mo ṣe ń sọ eléyìí.
Látìlẹ́yìn kan.
Nítorí àní nǹkan kan ju Ọlọ́run ọba Elédùmarè lọ náà la ṣe ń fọpẹ́ fún nígbà gbogbo.
Tọ́lọ́run fẹ́ lójú tèmi rí. Mo ní àlàlá hàn. Tọ́lọ́run fẹ́ là tèmi wí. Mo ní àlà létí. Tọ́lọ́run fẹ́ létí tèmi ń gbọ́. Táyé lolú mo ní àlà lọ́dẹ̀dẹ̀. Mo ti dà láfíà níbi gbogbo. Mo ní àlà nílé. Mo ní àlà lóko. Mo ní àlà lọ́dẹ̀dẹ̀. Àlàáfíà níbi gbogbo.
Àní níkànnì Àlẹ́ Amóye TV and Radio, àwa mórí Ọlọ́run dáadáa náà ló ń fún wa láàyè láti lè máa dúpẹ́ fún un ní ìgbà gbogbo, ká lè máa yìn, ká lè máa gbé orúkọ ẹ̀ ga. Nítorí ìdí èyí, ẹ jẹ́ n tún gbapá bí ká tún yin Ọlọ́run dáadáa lákòókò yìí.
Kíkan ògo fọ́lọ́run, hallelujah. Torí praise to receive breakthrough, we praise to receive fat mercy. Mo wí pé mo fi gbogbo rẹ̀ fún ọ, jó káyọ̀ ká fògo fólú. Ebenezer wà rèé o, ẹ máa máa ṣe ẹ ṣe, kì máa ń ṣe nípa agbára Olúwa lónìí o. Torí ògo táyé rìn tán polongo, ìrẹ́ ló bá mi ṣe é. Orin hallelujah, hosanna ló bílẹ̀ mi. Ebenezer, Ebenezer wà rèé o. Ká máa jó, ká máa jó, káyọ̀. Ebenezer, Ebenezer wà rèé o. Ẹ máa máa ṣe. Torí pé ìmọ̀ yín ṣe nípa agbára wa o. Yeah.
Ṣódìmú Adébáyọ̀ Osmond Spay ó ń sọ pé alihamdulilayi rọ́bìlì alamin.
Orin hallelujah. Sọ fún wọn, Ebenezer wà rèé o.
Àní nítorí pàwọ́ amóore Ọlọ́run náà ló ń jẹ́ ká lè máa dúpẹ́ fún un nígbà gbogbo, ká lè máa yìn ín.
Ibi ẹ̀sìn mi dé.
Ibi tẹ́sí mi dé o.
Èmi kọ́ ni mo gbéra mi débẹ̀ Ọlọ́run mi.
Ọlọ́run ọba ni.
Mo yàn lógo.
Nítorí
Ṣódìmú Adébáyọ̀ Osmond Spay.
Mo yìn ọ́ lógo.
Èmi náà yìn ín.
Torí pé ibi tẹ́sí mi dé, ibi ẹgbẹ́ mi dé, mẹ́mọ́ pé mo lè débẹ̀ o.
Mo yàn lógo.
Ebenezer, Ebenezer wà rèé o. Níbi tẹ̀ràn wá lọ́wọ́ dé. Ebenezer o.
Ebenezer
Ẹ máa ma ṣe é ṣe. Olúwa ló gbé mi débẹ̀. Kò láyé rí tán polongo. Ìrẹ́ ló bá mi ṣe. Wípé ẹ ṣe ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣe ibi tẹ́ bá dé.
Àwa náà sọ pé ẹ ṣe ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀. Àdúpẹ́ ibi tẹ́ ẹ bá wa dé, Ọlọ́run ọba Elédùmarè.
Pásítọ̀ Olúwa o, tó ti wà ní tiwa o, níbo la bá já sí o? Àmọ́ nísẹ̀ àdúpẹ́ àtọ́pẹ́dá torí pé àwọn kan gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́.
Ìwọ Ọlọ́run làwa gbẹ́kẹ̀lé ń tiwa.
Ẹṣin àwọn àtàgbẹ́kẹ̀lé ọ, ibi tó mú wa dérè, ibi ògo ni àṣẹ wípé orin hallelujah, orin hosanna o, orin ẹbí.
Àlíbúkíà àtọmọlára okó àṣeyẹ ìní o.
Ebenezer,
Gbogbo wa ń bá yín dúpẹ́.
Níbi tẹ̀gbẹ́ mi dé.
Happy 21st birthday.
Ebenezer, Ebenezer wá.
Ṣówọlé Moshood SMD Sport.
Ẹ máa ma ṣe.
Àbí gbogbo báwọn obìnrin bá ṣe ń ṣe birthday, ọdún mélòó náà máa ń ṣe 21st náà ni.
Ìrànwọ́ náà tó ń polongo ìrẹ́ ló bá wá ṣe.
Àṣẹ ìṣàmọ́dún àlébókè àtọmọlára.
Yé ooo ooo apanupọ̀ àdúpẹ́. Yé ooo akọrin ayọ̀. Ooo ooo apanupọ̀ àdúpẹ́. Ooo akọrin ayọ̀. Torí pé àgọ́ ìgbà ìbùkún àìdíyelé tó fi fún wa. Hey, one more time. Oh, àtìdúpẹ́. Apanupọ̀, apanupọ̀, àdúpẹ́ o. Yeah, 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 yeah. Kún àìdíyelé tó fi fún wa. Ṣé dúpẹ́ mo mọ̀ pẹ́ wá mo mú ìwà Olúwa o.
Ẹ̀hẹ́n. Ibi awíládé yìí. Tó ń bẹ̀.
Tálàbà fọpẹ́ fún bí ó ṣe wá o. Ìwà tó ní gbà, ìwà gbọ́gbọ́ tìrì gbọ́gbọ́ tó ń ilé ọgbọ́n, ìwà gbọ̀gbọ̀ tìrì gbọ̀gbọ̀ tó ń mi ní.
Àní béèyàn bá mórí Ọlọ́run dáadáa, kò sára tó lè gbà yín.
Àmúyìnwá Olúwa o.
Moru, moye, moru, moye, moru, moye, moru, moye, moru.
Babaláwo ají, babaláwo ají akọ̀fẹ́. Ee, gbọ̀pẹ́ gbọ̀pẹ́. Gbọ̀pẹ́ o gbọ̀pẹ́ o. Wípé hallelujah. Ògo ni fún bàbá. Èmi á fi jọ fìlù ìrọ̀lá.
Ẹ̀yin náà ẹ̀dẹ̀ fọpẹ́ àti ìyìn fọlọ́run yìí dáadáa. Ẹ fi jó, ẹ fi yìn, ẹ fi fún Ọlọ́run dáadáa sẹ́ẹ̀.
Pariwo hallelujah, hallelujah.
Ooo. Ó ń ṣe mí bíi kí n dìde kí n máa jójó yẹn ní ṣá.
Ìjọ yìí. Àfijọ́ fìlù, àfijọ́ fìlù, àfijọ́ fìlù.
Hallelujah. Ògo ni fún
Ẹ má bínú pé ẹ ní àǹfààní láti pàdé àlejò wa lórí ètò lọ́sẹ̀ yìí. Lọ́jọ́ 8 lágbára Ọlọ́run, àá ní àǹfààní láti gbé àlejò wa wá lórí ètò.
Ìyanu ni fẹ́rẹ̀ ò sí gbogbo wa.
Ọlọ́run mi ò.
Ẹ kọrin sólùkọ́. Hallelujah.
Ó kù díẹ̀ ká bẹ̀rẹ̀ ètò ni wọ́n pè wá pé àwọn ò ní lè ní àǹfààní láti lè bá wa lórí ètò.
Àbíjọ́ ìlú.
Wọ́n bẹ̀ wá, wọ́n ní ká má bínú.
Yeah, hallelujah. Ògo ni fún Bàbá.
Àmọ́ bọ́lọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ pẹ̀lú.
Olúwa olùpèsè.
Hey! Gbàs!
Ọba tó dá mi o.
Lọ́jọ́ 8 lágbára Ọlọ́run.
Bí mo lówó máa fi yìn ọ́ o.
Àwa àtàlejò wa lájọ wà lórí ètò.
Jọ̀wọ́ dùn mí nínú o bàbá.
Ẹ rí afa Sambo àbí?
Máa fi yìn Olúwa o.
Àfa Sambo wà dáadáa.
Pèsè
Ọba tó
tó dá mi.
Bí mo lówó máa fi yìn ọ́ o, olùpèsè o. Jọ̀wọ́ dùn mí nínú o bàbá
Wo ipòkípò tó ń kó lè wà, máa rí dájú wípé òun fi ọpẹ́ fún Ọlọ́run ní gbogbo ìgbà. Orí jẹ òòrí jẹ, máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní gbogbo ìgbà. Bó tilẹ̀ wù kó le tó lórílẹ̀‐èdè Nàìjíríà léyìí tí mo mọ̀ wípé kò ní lè mọ́ èmi àti yín, máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Máa yìn ọ́ o.
Àdúrà mi gba
Ó ṣé bàbá, àdúrà mi gbà. Mo fògo
Bó o tiẹ̀ náǹfààní láti wà láyé, wà láàyè rere, ó tọ́pẹ́ lọ́tọ̀.
Ẹ̀ńtọ́síjì. July làwọn àyè Ọlọ́run.
Rárá, August la wà.
Mẹ́síjì Ọlọ́run.
A ti kúrò ní July, a ti wà lọ́gọ́sì, wọ́n lè má mọ̀.
Àdúrà mi ń dáhùn.
Sátidé àkọ́kọ́ nínú oṣù kẹjọ náà la wà yìí.
Àdúrà mi gbà. Ó kò kú ọ o. Àdúrà mi gbà.
Ọlọ́run ọba, ìwọ ló ń ṣe tàdúrà wa tó fi ń gbà ní gbogbo ìgbà, ó ṣe Ọlọ́run tiwa.
Aláròkà ọ̀tá fẹ́ máa ṣe. Àníṣe yẹ̀yẹ́ o, eléyìí ni ọ̀rẹ́ fẹ́ máa ṣe. Ó máa ṣe bàbá, àdúrà mi gbà. Ó àdúrà mi gbà. Ètè àdúrà mi gbà o, Jésù bàbá. Ó yẹ sọ pé bàbá ìwọ la ó máa sìn.
Hey!
Bàbá ìwọ la ó máa bọ̀.
Oh!
Ìwọ
Ṣá máa kúrò lórí ètò lẹ́ni báyìí.
Títí
mímọ́ lógo.
Ọlá rẹ̀.
Torí kíní ọ̀hún ṣe bẹ́ẹ̀, ó tún dùn mọ́ wá sí ni.
Máa sìn Ọlọ́run.
A ò ní sọ̀rọ̀ ìṣàní ọmọ.
Bẹ́ẹ̀ ni o.
Bàbá ìwọ la ó máa bọ̀ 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 bọ̀. Ìwọ tó bá wà láàmà sí títí yá. Mímọ́ lógo ọlá rẹ̀. Ẹbí níṣẹ́ rí wa.
A máa jó.
A máa jó kayọ̀ká fògo fólú.
Mísèrì.
Ẹbí níṣẹ́ rí wa.
Ẹ máa máa ṣe ẹ ṣe. Kì máa ṣe.
Ẹ wò ó, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa yìí pé let's talk much music la máa fi ṣe. Ẹ jẹ́ kí n fi eléyìí, kí n ju eléyìí lẹ̀, ká máa fi yẹn kúrò ní, ká máa fi yẹn ṣe lọ lórí ètò Pẹpẹ Ìyìn. Ká máa fi dọ́gbọ́n palẹ̀ ẹrù wa mọ́ lọ́sẹ̀ yìí lórí ètò tá a pè ní Pẹpẹ Ìyìn ní ìkànnì Àlẹ́ Àmọye TV and Radio. Ẹ jẹ́ kí n fi eléyìí kí n fi jálẹ̀ kó tó di pé a máa máa lọ.
Olúwa ẹgbẹ́ga. Ènìyàn mímọ́ láyé. Áńgẹ́lì tó yí tẹ́rẹ̀ká. Gbogbo ẹ̀yin àyànfẹ́ rẹ̀.
Eléyìí náà ni màá fi máa dọ́gbọ́n palẹ̀ ẹrù mímọ́ kúrò lórí ètò Pẹpẹ Ìyìn tọ̀sẹ̀ yìí. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwa tá a jọ ṣètò yẹn lénìí.
Ọmọdé àti àgbà.
Ṣódìmú Adébáyọ̀, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Gbogbo ẹ̀dá alààyè.
Sanitarian Akínọlá Olúwarántìmí, ẹ ṣé, adúpẹ́ púpọ̀.
Ẹgbẹ́ga títí.
Àlíbùkíyàt Ọmọlára, ẹ̀ mà ṣeun gan ni o.
Ẹ̀yin Olùgbàlà tí ó dá ọ̀run òun ayé.
Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Ṣówọlé Moshood SMD Sport.
Ẹ̀yin Olúwa ẹni tó tán ọ̀run.
Òun náà ló jẹ́ kẹ́ ẹ ní àǹfààní láti rí wa wò dáadáa. Olóòtú ètò yìí, Olúwafisáyọ̀mí Ajíbọ́lá, ọpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ìkànnì Àlẹ́ Àmọye TV and Radio, ọpẹ́ púpọ̀ lọ́wọ́ yín sẹ́ẹ̀.
Ṣe ń darapọ̀ mọ́ wa lójú òpó Facebook àti YouTube wa, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Ẹni tó pa gbogbo àwọn ọ̀tá wa lẹ́nu mọ́.
Ẹ̀yin náà náǹfààní láti gbé ìpolówó ọjà yín wá láti darapọ̀ mọ́ wa ní ìkànnì Àlẹ́ Amóye TV and Radio. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ máa fi náǹfààní láti pèsè fún ìpolówó ọjà: 0706 940
Bẹ́ẹ̀ ṣe di tẹ̀mí tó láyé.
4690, 0706 940 4690. Ẹ jẹ́ n tún farabalẹ̀ pé dáadáa lẹ́ẹ̀kan sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tẹ́ fi máa náǹfààní láti pèsè fún ìpolówó ọjà: 0706 940 4690. Ẹ̀yin ṣẹ̀ lọ́mú báírò àbí? 0706 940 4690 náà ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tẹ́ fi ní àǹfààní láti fi kàn sí wa fún ìpolówó ọjà, tàbí ẹ̀yin ní nǹkan tẹ́ fẹ́ fi darapọ̀ mọ́ wa ní ìkànnì Àlẹ́ Amóye TV and Radio fún àwọn ètò wa lọ́lọ́kan-ò-jọ̀kan. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, a ó dá yín lóhùn láti bá yín sọ̀rọ̀. Ẹ máa gbé ìpolówó ọjà yín bọ̀, nítorí ìpolówó báyìí òun náà ní àgbọmọ̀wò. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín o tí ẹ jẹ́ ká jọ ṣe ètò tèmi láyọ̀ àti àlàáfíà. Lórúkọ olóòtú ètò yìí, Olúwafisáyọ̀mí Àjíbọ́lá Ṣọwọlé Moshood, SMD Sport, ẹ ṣé àdúpẹ́ o. Adéwálé Elégbèdé, Mr Destiny Wálé Kádàrá lórúkọ tọ̀dọ̀ mi. Ìpàdé wa kọlọ́wọ́n ọba Elédùmarè kó má ṣe léyìí ní àṣemọ fún èmi àti yín, kó má ṣe ní òpin ayé fún èmi àti yín, ká ní àǹfààní láti pàdé ara wa lọ́jọ́ 8 láyọ̀ àti àlàáfíà pẹ̀lú àlejò wa. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́ tẹ̀ ní sí wa.